Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Tán ilẹ̀ ń ṣú, ilẹ̀ mọ́, ọlọ́jọ́ kájọ́ ẹ̀dá ò fiyèsí. Ẹ jẹ́ kí gbogbo aká máa fiyèsí. Ó ti pé ọjọ́ 3 báyìí nínú oṣù karùn-ún ọdún 2024. Kódà ọdún yìí náà ó ń lọ lóní wẹ́rẹ́ di wẹ́rẹ́. Òun náà ní oṣù yìí bá kẹsẹ̀ jáde náà láti wọnú oṣù tí yóò dá ọdún sí méjì. Ayọ̀ lèmi àti ń fi wọnú ọdún yìí, ayọ̀ náà láfi làjá lágbára ṣe Èdùmàrè. Àní fìbànújẹ́ kúrò nínú ọdún yìí lágbára Ọlọ́run, a sì ní fìbànújẹ́ làájá. Èyí náà látún fi ń kí wa kó ojúmọ́ sínú àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wá lórí ìkànnì yìí, pàtí ṣe máa ń ṣe tá a máa mú ìròyìn wá fún yín. Ẹ wá nǹkan fìdílé láàárọ̀ níyìí, ẹ tún jẹ́ kájọ jẹ̀gbádùn ẹ. Bẹ́ẹ̀ ṣe wọ́n ń jẹ̀gbádùn ẹ, ẹ jẹ́ kó délé kó dóko, ẹ bá wa ṣe ẹ. Olúṣọlá Ṣọlá ló kọ méjì lẹ́kọ̀ọ́ lórúkọ bàbá mi. Olómi ọgbọ́n làwọn èèyàn pè mí, ọmọ ara kíni ní mọ̀jọ́ méjì, ọmọ ẹ̀rín ní sinmi ẹ̀kọ́ kì í sì nìyàn. Ẹ jẹ́ kọ́kọ́ fún yín láwọn kókó tó sì yọ nínú ìròyìn láàárọ̀ níyìí. Ẹ wo, àṣírí ti padà tú ní fásitì Taraba. Nínú ìwé ìròyìn Punch ló gbé jáde, níbi tí àwọn ìgbìmọ̀ tí wọ́n ṣe àgbékalẹ̀ kan tí wọ́n ṣe ìtọpinpin àti àbẹ̀wò láwọn ilé ẹ̀kọ́ fásitì gbogbo, níbi tí àṣírí ti tú wípé wọ́n kó owó tó tó bílíọ̀nù 3.5, ₦3.5 billion ni wọ́n ṣe màkàrúrú rẹ̀ tí wọ́n sì kó ọ̀hún náà jẹ́ lọ́wọ́ àwọn gbogbo fásitì gẹ́gbọ́n bá ti ń kó ₦3.5 billion jẹ kúlẹ̀kúlẹ̀ rẹ̀. Nínú ìwé ìròyìn Punch láàjọ mú tàjọ kà láàárọ̀ òní yìí. Bákan náà, nínú ìwé ìròyìn Punch, kágbóṣùbà kalẹ̀ fún àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìlú Àbújá níbi tí wọ́n ti rọ́wọ́ tó àwọn kan tí wọ́n ń ṣòwò ẹrú, ìkó ọmọ ṣiṣẹ́rú ti nílùú Àbújá, tí wọ́n sì dóòlà ẹ̀mí àwọn ọmọ kéékèèké. Àwọn ọmọ kéékèèké báyìí ni wọ́n dóòlà ní ọwọ́ wọn. Nínú ìwé ìròyìn Punch náà ni ó gbé ìròyìn yẹn jáde láàárọ̀ òní yìí. Nínú ìwé ìròyìn The Nation, ó ti di bó lọ yàgò báyìí ní apá gúúsù ìlà oòrùn ilẹ̀ wa, bí ìjọba àbọ̀ ṣe ń pàṣẹ fún àwọn aráàlú pé ẹgbà bí àwọn IPOB náà ṣe ń sọ pé ẹgbàbẹ̀, àwọn ọlọ́pàá náà sọ pé ẹgbàbẹ̀ yẹn. Ó wá di ọ̀nà méjì lọ́tún àti lósìn, ó fẹ́ mọ dorí àwọn aráàlú rú lórí ọ̀rọ̀ IPOB kò nílé ó gbélé. Ìjọba ti sọ pé ẹ̀yin aráàlú, ẹ jẹ́ kí wọ́n gé àṣàkẹ́ ẹ̀yin létí lọ, ẹ má ṣe bẹ́ẹ̀ ní pé ẹ tẹ̀ gbọ́n kankan rárá o, ẹ gbọ́dọ̀ dúró sí èlé o, ẹ kó ní kálukú kó máa múṣẹ́ ajé rẹ̀ pọ̀. Nínú ìwé ìròyìn The Nation lẹ́gbọ̀n yẹn láàárọ̀ níyì, kí ló tún fà á tí àjọ IPOB tún sọ pé kò nílé ó mọ gbélé? Ẹ gbọ́ dáadáa láàárọ̀ níyì. Ẹ bẹ́ẹ̀ bá gbọ́ àjọ EFCC, ó yẹ kẹ́ ẹ káwọ́ sókè ní. Kódà bẹ́ẹ̀ bá gbórúkọ Olú Káyọ̀dé tó jẹ́ alága àjọ EFCC, ó yẹ kẹ́ ẹ máa, nítorí ó dúró tìkanra tìkanra báyìí nìyí o. Òun náà ló máa tún ti kìlọ̀ fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ká jẹ́ ẹni tí yóò máa tẹ̀lé òfin o, nítorí pé àìtẹ̀lé òfin ní ìbẹ̀rẹ̀ ìwà àjẹbánu. Ẹ sì mọ àwọn kì í gbẹ̀yàn lọ́wọ́ mú lẹ́sẹ̀ mú nísìnyí o, ọrùn báyìí làwọn ti ń gbẹ̀yàn mú o. Ẹ̀bọ́n wọn báyìí lọ gbé gba onítọ̀hún. Inú ìwé ìròyìn New Telegraph ní Olúkáyọ̀dé ló tún ti sọ̀rọ̀ jáde ní àárọ̀ òní yìí. Ara mi ìrírí mo rí olóńgbò látẹ̀ ọ̀. Nínú ìwé ìròyìn Platform Times, kábíyèsí ìlú kan ló mà ná pápá bóra o, tagbádá tagbádá àti tadé tadé rẹ̀ ló mà jápa o. Nítorí kíni làwọn aráàlú tí wọ́n ń bínú ni wọ́n gbé èèyàn kan tó ń pò káká kú lọ gbé wá síwájú ààfin kábíyèsí látàrí bí wọ́n ṣe gbónítọ̀hún lóògùn ògùn abẹnú gọ̀ǹgọ̀. Ní ìpínlẹ̀ Ògùn ló ti ṣẹlẹ̀. Ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ ní ìpínlẹ̀ Ògùn nígbà kábíyèsí wò pé ẹ kí lè léyìí ló bá yà lọ pápá bóra. Ìwé ìròyìn Leadership láàárọ̀ níyì náà bákan náà, wọ́n mà ti ń sọ fún àwọn tí wọ́n ń ṣòwò wíwakùsà lórílẹ̀‐èdè wa Nàìjíríà wípé ẹ wò ó, ní kò pẹ́ kò pẹ́ yìí, lórí ìwé ẹ̀rí tẹ̀ wọ́n ń gbà, á máa fowó lé lórí gbogbo àwọn owó tẹ̀ ń gbà, á fowó. Alákòóso tó ń rí sọ̀rọ̀ eléyìí yan Délé Aláké, òun náà ni ó sọ eléyìí jáde ní àárọ̀ níyì. Ẹ bákan náà, nínú ìwé ìròyìn Vanguard.
Láàárọ̀ náà máa sọ pé àwọn gómìnà káàkiri ìpínlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n ti ń jókòó ìjókòó àpéròsọ láti lè mọ ohun tí agbára wọn máa ká, láti lè máa sọ fún àwọn òṣìṣẹ́ ìjọba táwọn ò ní ṣe kọjá ààyè ara wọn. Ìròyìn eléyìí náà ló tún bani nínú jẹ́ púpọ̀ o, níbi tí wọ́n ti rọ́wọ́ tó arábìnrin kan ní ìpínlẹ̀ Delta, eléyìí tó ju ọmọ rẹ̀ ọkùnrin ọmọ ọdún 1 tó jù sínú kànga. Nítorí kíni? Lójú ọmọ yìí, lójú ọmọ ọdún 1 lójú sínú kànga. Gbogbo ẹ̀ ó di inú ìwé ìròyìn láàárọ̀ nìyẹn. Àmọ́ kó tó di pé agbẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn òun náà, ẹ wò ó, ẹja lọ sórí pápá. Ńgbà bá kò lórí pápá, àwa máa gbẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn láàárọ̀ nìyẹn. À ń bọ̀.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti ní àǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjùrè bí àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àǹfààní tá a tún rí gbà lónìí láti rí ọjọ́ Jímọ̀ òní láyọ̀ àti àlàáfíà, èyí tí ń ṣe àkọ́kọ́ orí rẹ̀ nínú oṣù karùn-ún ọdún tí a wà yìí, ìyẹn ọdún 2022. Ẹ káàbọ̀ sí abala tá a pè ní láti orí pápá BGI TV, níbi láti máa fún yín ní ìròyìn eré ìdárayá nọ́mánọ́má, kí tí yín má bàtí sí ìròyìn eré ìdárayá tí wọ́n ti bá wa sóde láàárọ̀ yìí. Tàná oníjọ tèní, tèní oníjọ tàná, torí àwọn ìròyìn yẹn láti kó dé bíbá ọdún ní mímì kì í ṣàìmọ̀ fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́ lọ́rọ̀bọ̀ òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Èmi náà ni màmá jẹ́ atọ́kùn ètò ìyẹn abala ta pè ní látòrí pápá BGI TV gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Ẹ má jẹ́ kí n dá yín lágara ọ̀rọ̀, ẹ jẹ́ ká lọ nísànsán síbi tí à ń lọ láàárọ̀ yìí nípa tí àwọn ìròyìn eré ìdárayá. Ṣe ti ṣeré ìdárayá láàárọ̀ yìí, ẹ gbìyànjú kẹ́ ṣe ẹyọ kan láti ṣe bẹ́ẹ̀ láti ṣe àgọ́ ara yín láǹfààní púpọ̀. Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ẹsẹ̀ kúkú. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Kelechi Iheanacho ní ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa ni wọ́n ti ń fi orúkọ kalẹ̀ sí lórí rẹ̀ wípé àwọn fẹ́ rà á wọlé tí àdéhùn rẹ̀ bá tẹnubọ epo nínú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City tí ó wà lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ má gbàgbé pé àdéhùn rẹ̀ yóò máa tẹnubọ epo ní òpin sáà tí a wà yìí. Bákan náà, òun fúnra lára rẹ̀ ni kò tí mọ̀ bí ọjọ́ iwájú òun ṣe máa rí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City, gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe sọ di mímọ̀. Eléyìí ló wá jẹ́ kí Aston Villa fi orúkọ sílẹ̀ wípé ẹ wò ó, bí agbábọ́ọ̀lù yìí bá ṣetán láti kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa, àá nífẹ̀ẹ́ sí láti jẹ́ kí ó máa bọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa. Ẹ má gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa ni wọ́n ti yanyan sí ìpele tó kàn láti lọ kópa níbi ìdíje orílẹ̀-èdè àgbáyé, ìyẹn Europe competition, èyí tí yóò máa wáyé káàkiri orílẹ̀-èdè àgbáyé, ìyẹn bíi ti UEFA Champions League, nígbà tí wọ́n parí sí ipò kẹrin nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ sì kù mẹ́ta. Bákan náà ni wọ́n tún sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn bíi Crystal Palace àti Nottingham Forest ni wọ́n ti ń forúkọ sílẹ̀ tó fi mọ́ Trabzonspor láti ra Kelechi Iheanacho wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù wọn ní ìparí sáà tí a wà yìí. Ẹ jẹ́ ká fi Kelechi Iheanacho lẹ̀, ibi tó rí ń lọ ẹsẹ̀ ló mọ̀. Ẹ jẹ́ ká sọ di ibi tẹ́sẹ̀ ń rè, orí ló mọ gbogbo ẹ̀. Ó yá, ẹ jẹ́ ká bọ́ sọ́dọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mìíràn, ìyẹn ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Táíwò Awóníyì. Táíwò Awóníyì, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ni òun náà nínú àwọn akẹgbẹ́ rẹ̀ tó fi máa kọ́ akọ́nimọ̀ọ́gbá rẹ̀ wọ́n ti ń dùn báyìí látàrí pé bí agbábọ́ọ̀lù náà ṣe padà sórí pápá lẹ́yìn ìfarapa èyí tó gbé jókòó. Wọn ní eléyìí ló jẹ́ kí inú àwọn máa dùn ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí yóò máa wáyé lọ́jọ́ Àbámẹ́ta, ìyẹn ọ̀la, nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest yóò máa kojú Ikọ̀ agbábọ́ọ̀lù Sheffield United. Awoniyi ló ti pàdánù oríṣiríṣi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan tó ń lọ bíi méje ti ìdíje English Premier League látàrí ìfarapa èyí tí ó ní. Ní báyìí, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest, ìyẹn Nuno Espirito Santo, ló ti wá sọ di mímọ̀ pé wò ìpadàbọ̀ náà Táíwò Awoniyi sórí pápá ló jẹ́ ohun ìwúrí fún àwọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Sheffield United. Wọ́n sọ di mímọ̀ síwájú pé ó ti ń ṣe ìgbáradì gẹ́gẹ́ bó ṣe yẹ kó máa ṣe ìgbáradì, ó sì ti wà ní ipò tó dára báyìí. Ọ̀la ló a máa mọ̀ bóyá yóò kópa àbí kò ní kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n fẹ́ gbá. Táíwò Awoniyi ló ti ń ṣe bẹ́ẹ̀, ló ti ń ṣe àwọn nǹkan kan tí kò fẹ́ bá lára mu látàrí ìfarapa yìí tí kò jẹ́ kó gbádùn ara rẹ̀ ní sáà tí a wà yìí, èyí tó mú kó kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 13 káàkiri ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí ó ti gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest. Àìsí ilé rẹ̀ ló ti jẹ́ kí àwọn nǹkan kan ṣẹlẹ̀ sí ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest tí wọ́n ń wẹ̀ nínú okùn ìfàsẹ́yìn báyìí. Ṣùgbọ́n nísìnyí tí agbábọ́ọ̀lù yìí ti dé, ó ṣe yẹ kó ṣèrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Nottingham Forest. Ẹ̀dẹ̀ má gbàgbé o wípé góòlù 6 àti ìrànlọ́wọ́ 3 ló ti ṣe fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ní sáà tí a wà yìí níbi gbogbo ìdíje èyí tí ó ti ṣojú fún wọn. Ó yá, ẹ jẹ́ ká lọ sí ilẹ̀ òkèrè. Kí ló ń ṣẹlẹ̀ ní ilẹ̀ òkèrè? Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Erik ten Hag, ló ti sọ di mímọ̀ wípé inú òun dùn sí bí Jadon Sancho bó ṣe ń ṣe nínú ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù yìí, tẹ́ bá wò dáadáa, ẹ rí pé ó rí dáúlà rẹ̀ lò níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí ikọ̀ rẹ̀ yẹn Borussia Dortmund tí wọ́n gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù PSG ní àárín ọ̀sẹ̀ yẹn lọ́jọ́rú Wednesday ọ̀sẹ̀ tí a wà yìí níbi ìdíje UEFA Champions League ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin. Òní Jadon Sancho yìí òun ló rí ọwọ́ mu dáadáa bẹ́ẹ̀. Dẹ̀ má gbàgbé pé àdéhùn àyálò ló bá lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund, ẹni tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n lé kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United látàrí pé ó ń ṣe àwọn ìwà kan tí ò tọ́ sí akọ́nimọ̀ọ́gbá rẹ̀. Eléyìí ló jẹ́ kí wọ́n ṣe bẹ́ẹ̀ kí wọ́n taari rẹ̀ lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund pẹ̀lú àdéhùn àyálò. Ní báyìí, wọ́n ní agbábọ́ọ̀lù yìí ló ti wá ṣe àwárí ara rẹ̀, ló ti wá ń ṣe dáadáa nígbà tí ó tún rí ọwọ́ mú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù PSG èyí tí wọ́n fi yọrí sí àmì ayò 1-0. Nígbà tí wọ́n bi Erik ten Hag léèrè pé báwo ló ṣe rí agbábọ́ọ̀lù yìí sí àti ìṣọwọ́ rẹ̀ bó ṣe ń gbá bọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù tí ó wà níbẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ní ẹ wò ó, inú mi dùn sí Jadon Sancho ń pé ó tẹ̀ tí ń ṣe dáadáa ju ti àtẹ̀yìnwá lọ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund. Ó ní gbogbo ọjọ́ iwájú ló máa sọ bí ọjọ́ iwájú agbábọ́ọ̀lù náà ṣe máa rí, bóyá ó ń padà bọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United àbí kò ní padà wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Kò wá tán lórí Jadon Sancho, ẹnìkan náà ló tún sọ di mímọ̀, ìyẹn Del Piero. Ẹ̀rántí Del Piero, agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Italy tó ti fi gbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Juventus, ló sì sọ di mímọ̀ pé òun ní ìgbàgbọ́ pé Jadon Sancho òun yóò padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United lẹ́yìn tí àdéhùn àyálò rẹ̀ bá tẹnubọ epo nínú ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund. Ó sọ léyìí ní ìbámu bí ó ṣe rí agbábọ́ọ̀lù yìí ó ṣe ṣe dáadáa sí lásìkò tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù PSG. Ló fi sọ di mímọ̀ bẹ́ẹ̀ pé òun nígbàgbọ́ Jadon Sancho yìí á padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ó yá, ẹ jẹ́ ká lọ sínú ibi inú ìdíje tá à ń pè ní Europa League. Ẹ wò ó, ti ṣẹlẹ̀ báyìí o. Borussia Bayer Leverkusen òun ni wọ́n ti fi ẹsẹ̀ kan wà nínú ikọ̀ nínú ìpele àṣekágbá. Ìpele àṣekágbá ni wọ́n ti fi ẹ̀gbẹ́ kan fi ara rọ̀ báyìí látàrí bí wọ́n ṣe jáwé olúborí nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma pẹ̀lú àmì ayò 1-0 ni wọ́n fi ṣe bẹ́ẹ̀, àmì ayò 2-0 ni wọ́n fi na ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma lọ́jọ́bọ̀ Thursday àná láti rí pé àwọn ṣe bẹ́ẹ̀, àwọn sún ọ̀nbítì àwọn tí wọ́n ti tọ́ ìyàwó rí, àwọn sún sí ìfẹsẹ̀wọnsẹ̀ 47. Níbi tọ́rọ̀ wá dídò yìí, góòlù tí àwọn agbábọ́ọ̀lù méjì Florian Wirtz àti Robert Andrich tí wọ́n gbá wọlé ló jẹ́ kí àṣeyọrí yìí lélẹ̀ fún ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Xabi Alonso, láti rí pé àwọn náà wọ́n ṣeé ṣe kí wọ́n máa kópa níbi ìpele àṣekágbá final èyí tí yóò máa wáyé ní ìlú Dublin ní oṣù tí a wà yìí náà ní. Bayer Leverkusen ló ṣeéṣe kí wọ́n lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta àbí Olympique Marseille ní orílẹ̀ Ireland tí wọ́n bá jáwé olúborí, tí wọ́n bá lè jáwé Olúborí délẹ̀ dáadáa ní orílẹ̀ Germany ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Eléyìí ló jẹ́ kí wọ́n wá fìdí ẹ̀ múlẹ̀ wípé ẹ wò ó, AS Roma, ó ṣeéṣe kí wọ́n má lè tún ṣe àṣeyọrí tí wọ́n ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ látàrí bí wọ́n ṣe dé ìpele àṣekágbá Europa League nígbà kan rí. Ẹ wo gbogbo ẹ̀ òun ló jẹ́ kí a máa fi ìdí rẹ̀ múlẹ̀ fún yín pé Bayer Leverkusen wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti gbé ẹsẹ̀ kan síbi ìpele àṣekágbá Europa League final èyí tí yóò máa wáyé ní ọ̀sẹ̀ mélòó kan sí ìgbà tí a wáyé. Oríire fún Victor Boniface àti Nathan Tella látàrí pé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ni wọ́n dẹ̀ ń gba bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen. Ẹ jẹ́ ká kú òun bẹ́ẹ̀, jẹ́ ká lọ síbi tí ìfẹsẹ̀wọnsẹ̀ kan tuntun wáyé lánàá láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea àti Tottenham Hotspur. Báwo ló ṣe ṣẹlẹ̀? Báwo ló ṣe wáyé sí? Ẹ wò, ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti ṣẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur lẹ́gùn ẹ̀yìn o látàrí bí wọ́n ṣe nà wọ́n pẹ̀lú àmì ayò 2-0 láti rí pé àlá wọn láti dénú ìdíje UEFA Champions League kò wá sí ìmúṣẹ. Trevor Chalobah ló kọ́kọ́ gbá góòlù àkọ́kọ́ rẹ̀ wọlé nígbà tí ìfẹ́ abala alákọ̀ọ́kọ́ ó fẹ́ ṣe bẹ́ẹ̀, ó fẹ́ tẹnubọ epo, nígbà tí Nicholas Jackson òun náà ṣe bẹ́ẹ̀, orí ọwọ́ mú nígbà tó gbá góòlù kan wọlé nígbà tí wọ́n fẹ́ parí ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Góòlù náà ló jẹ́ àkọsílẹ̀ ìkẹrìnlá, góòlù kẹrìnlá fún agbábọ́ọ̀lù yìí nínú gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Wọ́n ní eléyìí ló wáyé látàrí bí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, bí ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham ṣe pàdánù sọ́wọ́ Arsenal, Newcastle, tí wọ́n sì bára wọn ní ipò karùn-ún. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n gbìyànjú pé táwọn bá ṣe àṣeyọrí, ó ṣeéṣe káwọn lọ sínú ìdíje UEFA Champions League táwọn bá rí ọwọ́ mú, ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí, kò sáǹfààní fún wọn mọ́ láti rí pé àwọn lọ sí ibi ìdíje UEFA Champions League. Aston Villa ni wọ́n ti wá bọ́ sí ipò náà báyìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń gbà lọ. Ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea àti akọ́nimọ̀ọ́gbá wọn Mauricio Pochettino ni wọ́n ti gbà wípé ah, Olúwa ṣeun, àtẹ̀tí ń rí ọwọ́ mú díẹ̀díẹ̀ bá ti bí a bó tilẹ̀ jẹ́ pé àní lọ fún UEFA Champions League, ṣùgbọ́n èyí tó kù báyìí, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ ká ṣe àmúlò rẹ̀ dáadáa. Òun ni eléyìí tí àwọn ọmọ agbábọ́ọ̀lù Chelsea tó fi máa kọ́nimọ̀ọ́gbá wọn tí wọ́n ń jẹ lẹ́nu látàrí bí wọ́n ṣe ṣe àṣeyọrí lánàá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur. Ọ̀yá, ẹnìkan náà ló tún sọ ọ̀rọ̀ àmọ̀ràn sí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea o, ìyẹn Gallas. Òun ló ti sọ ọ́ di mímọ̀. Ẹran ti Gallas, agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, kódà ó kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ó ti sọ ọ́ di mímọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea wípé ẹ wò ó, mo rọ̀ yín, ẹ lọ ra àwọn agbábọ́ọ̀lù méjì kan látinú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Marcus Rashford àti Bruno Fernandes. Ẹ lọ gbé wọn wọlé tẹ́ bá fẹ́ jẹ́ kí ọwọ́ àárín yín àtọwọ́ iwájú yín kó ṣe bẹ́ẹ̀ kó rí ìrónilágbára mú. Ẹ lọ síbẹ̀ kẹ́ lọ ṣe àwárí àwọn agbábọ́ọ̀lù yìí, kẹ́ sì gbé wọn wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Gallas ló sọ eléyìí di mímọ̀ látàrí bó ṣe rí bí àwọn agbábọ́ọ̀lù méjèèjì yìí bí wọ́n ṣe ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Òun ló fi sọ di mímọ̀ pé irúfẹ́ àwọn agbábọ́ọ̀lù yìí ní ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n nílò dáradára, tí wọ́n jẹ́ ojúlówó, tí wọ́n lè ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lásìkò yìí. Onítẹ̀ bá rí i pé àwọn ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù ni wọ́n kún nínú ikọ̀, ni wọ́n kún ní sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, wọ́n sì nílò àgbàlagbà kan tó ní ìwà adarí rere tó lè máa tọ́ wọn sọ́nà nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Lòun fi mẹ́nu bà àwọn agbábọ́ọ̀lù méjèèjì yìí, pàápàá jùlọ Bruno Fernandes, gẹ́gẹ́ bí ẹni tí ó lè ṣe ìrànlọ́wọ́ fún wọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ẹ jẹ́ ká lọ síbi tọ́rọ̀ kàn. Mauricio Mourinho, òun ló ti ń sọ̀rọ̀, ló ti ń fi ọ̀rọ̀ léde. Wọ́n ti ń sọ wípé wọ́n fẹ́ rọ́pò Mauricio Pochettino, wọ́n ṣeéṣe kí wọ́n rọ́pò rẹ̀, ṣùgbọ́n wọ́n sọ pé Conte ni wọ́n fẹ́ fi rọ́pò rẹ̀. Awuyewuye ṣe ní ìròyìn yẹn, bó bá ṣe ń jẹ́, a máa fìdí ẹ̀ múlẹ̀. Ẹ jẹ́ kí n padà lọ sọ́dọ̀ ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbà náà fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea fún ìgbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ yẹn, Mauricio Mourinho jàre. Mourinho ni ó ti sọ̀rọ̀ di mímọ̀ báyìí pé ìdí pàtàkì kan ni òun ṣe kọ̀ láti má lọ wo ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea mọ́, bó tilẹ̀ jẹ́ pé ìlú òun kò jìnnà sí ibi pápá ìṣeré ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Mourinho òun ló ṣàlàyé ọ̀rọ̀ yìí látàrí bí àwọn èèyàn ṣe rí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ bàbá yìí máa ń wá sí pápá ìṣeré Stamford Bridge láti wá wo ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan, bó tilẹ̀ jẹ́ pé ilé rẹ̀ kò jìnnà sí pápá ìṣeré náà, ṣùgbọ́n Dédé ló dákẹ́, ló sọ pé òun ò wá mọ́. Eléyìí ló jẹ́ kí àwọn oníròyìn fi ọ̀rọ̀ wá lẹ́nu wò pé, "Bàbá, kí ló dé a kò rí yín mọ́ ní Stamford Bridge bẹ́ẹ̀ ti máa ń wá tẹ́lẹ̀tẹ́lẹ̀?" Ó wá ṣàlàyé fún wọn, ó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ tóun bá ń wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea láti wá wò ó bí wọ́n ṣe ń ṣe, ó ní àtìgbà tí àwọn olólùfẹ́ yìí tí wọ́n ti ń pariwo orúkọ òun, orúkọ òun, lòun ti sọ pé, "Àá, kí ló dé? Ẹ má jẹ́ kí n lọ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea mọ́, àbí kí n lọ wò wọ́n, torí tí àwọn bá ń pariwo orúkọ òun báyìí, a máa jẹ́ kí àwọn èèyàn máa wò ó rò ó wípé òun ló kàn fún iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea." Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ nínú àlàyé rẹ̀, ó lóun ò nífẹ̀ẹ́ sí káwọn èèyàn máa pariwo, kó máa polongo òun níbi tí òun kò tíì dé, àbí kí wọ́n máa sọ̀rọ̀ wípé òun ló kàn nípa ti àwọn ipò kan. Ó ní eléyìí ló jẹ́ kí òun tẹsẹ̀ dúró láti máa lọ sí pápá ìṣeré Stamford Bridge mọ́ láti máa wo ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Bákan náà, ó tún sọ nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù Benfica. Ó ní ìgbà tóun bá ń lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Benfica, bí ìfẹsẹ̀wọnsẹ̀ méjì tóun ti wò, tóun dẹ̀ tún rí pé wọ́n tún pariwo orúkọ òun, òun ṣe sọ pé òun kò lọ sí ibẹ̀ mọ́, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ fún àwọn oníròyìn lánàá. Ó yá, níbi tọ́rọ̀ dédò yìí, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Messi ni, kí n tó lọ sórí ọ̀rọ̀ Messi, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ di mímọ̀ fún yín pé Slot, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, òun ni ó ti ń sọ̀rọ̀ làwọn èèyàn ti ń gbẹnu ẹ̀ sọ̀rọ̀ nípa ti ìwà rẹ̀ àti ìhùwàsí rẹ̀, wípé àwọn ti mọ agbábọ́ọ̀lù àkọ́kọ́ tí yóò rà wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool tó bá gba iṣẹ́ lókùnkúndùn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Wọ́n ní agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn báyìí tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Feyenoord, ẹni tó orúkọ rẹ̀ ń jẹ́ Matt Wieffer, ni ó fẹ́ ṣe bẹ́ẹ̀ ló kọ́kọ́ fẹ́ rà wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Ẹ má gbàgbé pé ìrètí àti ìgbàgbọ́ ló ti pà wípé Slot yìí ni yóò máa rọ́pò Jurgen Klopp nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ní ìparí sáà tí a wà yìí. Wọ́n ti wá ń ṣe bẹ́ẹ̀ pé bí akọ́nimọ̀ọ́gbá yìí ṣe ń gbáradì láti máa bọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, ó ti ń gbà á lérò ní pé àwọn agbábọ́ọ̀lù kan lòun ti ń fi ojú sí lára láti rí pé òun gbé wọlé láti ṣe ìrónilágbára fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Bákan náà ló tọ́ka sí agbábọ́ọ̀lù àkọ́kọ́ rẹ̀, ìyẹn Wieffer, ní pé òun lòun fẹ́ rà wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Agbábọ́ọ̀lù yìí ló jẹ́ ẹni ọdún 24 tó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Feyenoord pẹ̀lú ìfẹsẹ̀wọnsẹ̀ 42 èyí tó ti kópa fún wọn. Kódà ó gbá góòlù 6 wọlé tó sì ṣe ìrànlọ́wọ́ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Feyenoord yìí. Slot, akọ́nimọ̀ọ́gbá tuntun tó ń bọ̀ lọ́nà fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, ló tọ́ka ẹni yìí gẹ́gẹ́ bí ẹni tó kàn tí òun yóò rà wọlé. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Messi, ká máa fi ìyẹn káàdì ẹ̀ nílẹ̀ láàárọ̀ yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé agbábọ́ọ̀lù kan torúkọ rẹ̀ ń jẹ́ Marcelo Wendknecht ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, Messi yìí ó ti ń mú gbogbo àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó bá kópa níbẹ̀ ló ti mú bí ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá, gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù yìí tó jẹ́ akẹgbẹ́ Messi nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami, ìyẹn Marcelo, gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ nípa ti Messi wípé Messi kì í fi ìfẹsẹ̀wọnsẹ̀ kankan kì í fi ṣeré o, bí ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá ló ṣe máa mú gbogbo àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí àwọn bá gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami. Ọ̀ní bí ẹ kò bá gbàgbé, ẹni tó ti gba àmì ẹ̀yẹ Ballon d'Or mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀, òun ni wọ́n gbé àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù fún nínú oṣù tó kọjá, gẹ́gẹ́ bí ó ti ṣe dábí ẹdun rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami tó ń ṣojú fún lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹni tó wá jẹ́ akẹgbẹ́ rẹ̀ Marcelo ló ti wá sọ di mímọ̀ pé òun ò ríru Messi yìí rí o, òun ò ríru Messi yìí o, òun ló jẹ́ agbábọ́ọ̀lù tí ó jẹ́ ọ̀kan gbòógì nípa ti àwọn agbábọ́ọ̀lù tó wà lórílẹ̀ àgbáyé. Ohun tó wá kàn báyìí, wọ́n ní ó ṣeéṣe kí Messi ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami láti rí ọwọ́ mú láti gba ife ẹ̀yẹ kan níbi ìdíje MLS Cup èyí tí ó ń wáyé ní ìlú Florida. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe máa jẹ́. Ìrànlọ́wọ́ tí Messi ti ṣe ó ti pọ̀ lónírúurú, ó sì ti gbá góòlù 11 wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá abẹ́yẹn. Ẹ wò ó, àní láǹfààní láti rìn jù báyìí lọ lórí abala tá a pè ní láti orí pápá BGI TV fún ti àárọ̀ òní. Oníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo yín tẹ̀fẹ́ bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́ títí di ọ̀la tá a tó fi láǹfààní láti mú Àkàntún ètò ìyẹn abala tá a pè ní látòrí pápá BGI TV wá sí etí ìgbọ̀nyín. Ẹ wò ó, tó bá dọ̀là, ẹ fẹ́ mú bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe máa wáyé sí, ẹ̀yin ẹ darapọ̀ mọ́ wa lọ́la níbi tá a ti máa fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ọdún ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ wò ó, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú Olómi Ọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́, kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n, kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Tó àjẹmọ́ kì í káàbọ̀ padà látòrí pápá. Ó dá mi lójú pé ẹ jẹ́ gbádùn ìròyìn yẹn láàárọ̀ òní yìí. Bóyá ló ní kọ́mọ́ kọ́mọ́, ẹ jẹ́ kí n fún yín láwọn ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ ní tí a ti ka àwọn kókó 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 inú rẹ̀ tá a ti kà á jáde fún yín láàárọ̀ òní yìí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún náà ló fẹ́ bẹ̀rẹ̀ sí ní mọ̀dé sórí sójú ìṣẹ́tì ìgbọ́yìn látòrí ìkànnì BGI TV láàárọ̀ òní. Nínú ìwé ìròyìn Punch ni mo kọ́kọ́ fi ṣíde ní ohun tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Taraba, ní ilé ẹ̀kọ́ fásitì ti ìpínlẹ̀ Taraba yẹn, Taraba State University. Àwọn ìgbìmọ̀ kan tí wọ́n ṣàgbékalẹ̀ tí wọ́n máa ṣe ìtọpinpin àti iṣẹ́ ìwádìí lórí gbogbo àwọn ohun tó ń lọ ní ìpínlẹ̀ Taraba lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́, pàápàá jùlọ ní ètò ẹ̀kọ́ ilé ẹ̀kọ́ gíga. Ibẹ̀ náà ni wọ́n máa ṣe ìgbésẹ̀ o. Kódà wọ́n ṣe àbẹ̀wò sí ilé ẹ̀kọ́ Taraba State University tó wà ní Jalingo. Nígbà tí wọ́n débẹ̀ náà ni wọ́n sọ pé kí wọ́n lọ kó gbogbo àwọn ìwé tí wọ́n fi ń ṣe àkọọ́lẹ̀ bí owó ti ń jáde àti tó wó wọlé ní ilé ẹ̀kọ́ ọ̀hún náà. Nígbà tí wọ́n sì yàn bẹ́bẹ́, tí wọ́n sì yẹ̀ wò, ni wọ́n rí wípé ejò náwó nínú àwọn ibì kan tí owó tó tó bílíọ̀nù 3.5 tó sì di àwátì nínú àkọọ́lẹ̀ ńbẹ̀. Ẹni tó jẹ́ alága ìgbìmọ̀ ọ̀hún náà yún ọ̀jọ̀gbọ́n Josiah Sabokente. Lọ́jọ́bọ̀ Thursday àná yìí náà ni wọ́n máa gbé ìgbésẹ̀ ni wọ́n sì sọ wípé ilé ẹ̀kọ́ ọ̀hún náà, kódà òun ló jẹ́ wípé kò ṣiṣẹ́ tó fi bá àwọn àlàkalẹ̀ tí wọ́n là kalẹ̀ ní ọdún 2008 látọwọ́ àjọ tó ń rí sí ètò ẹ̀kọ́ ilé ẹ̀kọ́ gíga fásitì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, National University Commission. Nínú ìpinnu rẹ̀, òun náà ni ó wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé fásitì ọ̀hún náà ni kí wọ́n gbà lọ́wọ́ àwọn tí ń ṣe ìṣàkóso rẹ̀ lọ́wọ́ yìí, kí wọ́n sì gbé sí ọwọ́ àwọn kan kí wọ́n sì máa ṣe ìṣàkóso rẹ̀ ní abẹ́ ìṣèjọba fìdíhẹ́. Tá ò bá gbàgbé, lóṣù kejìlá ọdún tó kọjá nínú ọdún 2023, òun náà ni gómìnà ìpínlẹ̀ Taraba òun náà, Agbo Kẹfà náà ni ó ṣe àgbékalẹ̀ àwọn ìgbìmọ̀ tí yóò máa ṣe àbẹ̀wò sí ilé ẹ̀kọ́ fásitì láti lè mọ àwọn nǹkan tí wọ́n fẹ́ àti bí nǹkan ṣe dé dúró sí ní àwọn ilé ẹ̀kọ́ káàkiri ìpínlẹ̀ ọ̀hún náà. Nígbà tí wọ́n ṣe àbẹ̀wò sí ilé ẹ̀kọ́ Taraba State University yìí ni wọ́n wá rí wípé ìwà àjẹbánu ló bá wà níbẹ̀ o, ni wọ́n jí owó tó tó bílíọ̀nù 3.5 ni wọ́n jí kó mì ní ìpínlẹ̀ ọ̀hún náà. Mi ò tí ì kúrò nínú ìwé ìròyìn Punch nítorí ìfẹ́ tẹ̀ nísìwá náà ló jẹ́ kí n máa tójú bọ̀ nínú ìwé ìròyìn káàkiri. Ẹ jẹ́ gbóṣùbà kárí fún àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìlú Àbújá fún iṣẹ́ ribiribi eléyìí tí wọ́n ṣe o, bí wọ́n ṣe rọ́wọ́ tó àwọn arábìnrin méjì kan tó jẹ́ wípé iṣẹ́ táwọn yàn láàyò òun náà ni kó máa fọmọ ṣòwò ẹrú. Kódà eléyìí wá burú jáì, àwọn ọmọ kéékèèké tọ́jú orí wọn ò tí ì ju ọmọ ọdún 5 sí ọmọ ọdún 16, òun náà ni wọ́n máa rí gbà lọ́wọ́ wọn. Arábìnrin ìkíní lórúkọ rẹ̀ ń jẹ́ Kúrú Dóngóyárò, tí ìkejì ń jẹ́ Elizabeth Ọjà.
Náà ni wọ́n rọ́wọ́ tó. Gẹ́gẹ́ bí ìròyìn náà fìdí ẹ̀ múlẹ̀ látọwọ́ àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìlú Àbújá náà ni wọ́n sọ pé àwọn tún rọ́wọ́ tó àwọn èèyàn kan tó jẹ́ mọ̀lẹ́bí làwọn, iṣẹ́ mọ̀lẹ́bí tiwọn làwọn nìyẹn. Olùṣọ́ àgùntàn kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní olùṣọ́ àgùntàn Simon Kado àti Jesse Simon Kado, tí yóò jẹ́ ìkan nínú mọ̀lẹ́bí rẹ̀, àti awakọ̀ rẹ̀ Mohammed Isa ni wọ́n sọ pé àwọn náà ni wọ́n ṣòwò òwò ìfọmọ ṣòwò ẹrú. Wọ́n wá sọ pé wọ́n ń kó àwọn ọmọ yìí láti ìpínlẹ̀ Nasarawa, wọ́n kó wọn bọ̀ ní ìpínlẹ̀ Ògùn láti wá fi wọ́n sọfà sí ìpínlẹ̀ Ògùn. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìlú Àbújá, USP Josephine Adeh, lọ́jọ́bọ̀ Tọ́ọ̀sì àná náà ni ó ṣiṣọ́ lójúlé tó sì sọ pé àwọn afurasí méjèèjì ọ̀hún náà ni wọ́n dọ́wọ́ tó wọn ní ìkóríta Kanjini ní ìlú Àbújá nígbà tí wọ́n gbìyànjú àti náà pápá bọ̀rà láti ìlú Sokoto. Àjẹlé ọ̀hún Sokoto wá padà tó wá kó sí ọwọ́ àjẹ́ àwọn ọlọ́pàá ní ìlú Àbújá. Wọ́n ní wọ́n rọ́wọ́ tó wọn níbi nǹkan bíi aago 8 àṣálẹ́ ní ọjọ́ 27 oṣù kẹrin tó kọjá lọ lọ́hùn, kó tó di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣẹ́jú pàkópàkó ní àgọ́ ọlọ́pàá. Ẹ wò ó, ní ìpínlẹ̀ Enugu àti pàápàá jùlọ lápá gúúsù ìlà oòrùn ilẹ̀ wa, bí ìjọba ṣe ń pàṣẹ tí àwọn ọmọ ogun IPOB tí wọ́n ń pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra táwọn náà ń pàṣẹ tiwọn, ó ti di yam pepper scatter scatter báyìí. Ìjọba ìpínlẹ̀ Enugu ti sọ fún àwọn aráàlú rẹ̀ wípé ẹ ketí ọ̀gbọ́n yìí sí àṣẹ tí àwọn IPOB tí wọ́n pa wípé kó nílé ó gbélé. Ẹ má gbàgbé pé eléyìí kì í ṣe àkọ́kọ́ irú rẹ̀ tí wọ́n yóò ti máa pa láṣẹ. Níbi ọdún mélòó àtòṣù mélòó kan sẹ́yìn náà ni wọ́n ti ń pàrọ̀ àṣẹ yìí, kó tó di wípé àwọn ìjọba ìpínlẹ̀ ọ̀hún náà ni wọ́n tẹsẹ̀ mọ́lẹ̀ lórí ẹsẹ̀ wọn wípé sẹ́ẹ̀ ẹ lè máa pàṣẹ káwa náà máa pàṣẹ, aláṣẹ méjì ò lè wà nínú ìlú, àfi dandangbọ̀n kẹ́yìn ó dánu àṣẹ yín dúró. Ní kò pẹ́ kò pẹ́ yìí ni àwọn IPOB ni wọ́n wá pàṣẹ kan wípé nígbà tí ó bá máa fi di 30 ọjọ́ oṣù tá a wà nínú rẹ̀ yìí, May 30, àfi kó nílé ó gbélé o. Wọ́n wá bi wọ́n léèrè fún ìdíwọ́ o tó nílé ó máa fi gbélé. Wọ́n ní láti lè fi bu ọlá àti ọ̀wọ̀ fún àwọn tí ẹ̀mí wọn ti lọ sí lórí ogun àtijà fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra, láti lè fi ṣe ìrántí wọn. Lórí eléyìí ni gómìnà ìpínlẹ̀ ọ̀hún náà, ìyẹn Peter Mbah, ló ti wá ṣèkìlọ̀ fún àwọn aráàlú rẹ̀ wípé bẹ́ẹ̀ ni ilé bá lè gbélé, bọ́lọ́nà bá lè gbọ́nà, kó ní kálukú kó máa mú iṣẹ́ ajé rẹ̀ pọ̀ ní o. Orí àṣẹ tí wọ́n ń pa yẹn wípé irú rẹ̀ kò ní fẹsẹ̀ múlẹ̀ mọ́ o ní ìpínlẹ̀ tòun. Kódà àwọn ọlọ́pàá náà sọ nínú ọ̀rọ̀ wọn wípé àwọn náà mà rí wípé kò sí àṣẹ wípé kó nílé ó gbélé tí wọ́n sọ yẹn wípé kò ní fẹsẹ̀ múlẹ̀ o, ipá òun ò lè máa pàṣẹ kí gómìnà tàbí ìjọba káwọn náà tún máa pàṣẹ tiwọn. Nínú ìwé ìròyìn New Telegraph láàárọ̀ òní yìí, ẹ bá gbọ́ Ọlá Olúkóyèdé, ẹ̀kẹ́ káwọ́ sókè ní o. Ẹni tára ń kan lọ́wọ́lọ́wọ́ báyìí, òun náà ni o tó dúró bí ìgbà tí àfọ́kù ìgò tí ò bá dúró tì kan àti kara ẹ̀yìn o. Alága fún àjọ tó ń gbógun ti ṣíṣòwò ìlú kúmọkùmọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti ìwà jẹ̀bánu, àjọ EFCC, lọ́jọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ àná yìí ló mà ti pòwe lóníṣẹ́ mọ̀ wípé ìlú tó fi ò sí ẹ ṣe ò sí, àfikún gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ká máa tẹ̀lé òfin o eléyìí tí ó ń ṣe ìdáàbòbò àti ìdarí orílẹ̀‐èdè wa Nàìjíríà, nítorí kọba máa kà wá sí ẹlẹ́ṣẹ̀. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ìbẹ̀rẹ̀ rírú òfin òun náà ni ìbẹ̀rẹ̀ wúwúwa àjẹbánu, going against rules of law, òun náà ni starting of corruption. Èdè ìbò tí wọ́n fi kọ́ bẹ̀ náà nìyẹn o. Olùkóyèdè náà ló sọ eléyìí nígbà tó ń gbàlejò àwọn ìgbìmọ̀ kan tí wọ́n pè wọ́n ní Compliance Institute of Nigeria, tí ààrẹ ẹgbẹ́ ọ̀hún náà tó léwájú wọn wá sí ọ́fíìsì rẹ̀ tó wà nílùú Àbújá, ìyẹn Patison Bolega náà ni wọ́n léwájú lọ sí ọ́fíìsì àjọ EFCC tó wà nílùú Àbújá. Nínú àtẹ̀jáde tí ẹni tó wá jẹ́ alukoro fún àjọ EFCC tó fi léde, ìyẹn Délé Oyèwálé, ló ṣàlàyé pé ọ̀gá òun ló sọ pé òun ṣetán o láti ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn àjọ náà àti gbogbo àwọn àjọ tí wọ́n bá ṣetán láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àjọ EFCC láti lè rí wípé àwọn fọ ìlú yìí mọ́, àti wípé o gbogbo ẹ̀yàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo òfin eléyìí tó de àwọn agbègbè tẹ́ ẹ bá wà, ìpínlẹ̀ ni o, ìbílẹ̀ ni o tàbí ìlú, ẹ máa tẹ̀lé àwọn òfin yìí o, nítorí wípé àìtẹ̀lé òfin òun náà ni bíbẹ̀rẹ̀ ìwà àjẹbánu. Béèyàn bá sì hùwà àjẹbánu, àwa kì í gbẹ̀yàn lọ́wọ́ mú tàbí lẹ́sẹ̀ mọ́mọ́ báyìí o, ọrùn báyìí làwa ti ń gbẹ̀yàn ọ̀hún sì fojú ẹ̀.
Kàtà òfin òun náà ni Ọlá Olúkóyèdè tó sọ nínú ìwé ìròyìn The New Telegraph ní àárọ̀ òde òní yìí. Ó di yam pepper scatter scatter ní ìlú Máṣáyé lánàá òde òní yìí. Òun náà ni ìròyìn gbé jáde lówùúrọ̀ níyìí o. Ìlú Máṣáyé tó wà ní ìjọba ìbílẹ̀ Àríwá Yewa ní ìpínlẹ̀ Ògùn, òun náà ni wọ́n máa sọ pé kábíyèsí Tolú Máṣáyé ní kábíyèsí kágbádá tadétadé ni wọ́n bá kó láàfin o, kójú mọ́ rí bí gbogbo ara lóògùn rẹ̀. Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ̀ wá gbọ́ o. Arákùnrin kan tí wọ́n porúkọ rẹ̀ ní Adam Òrìṣàsàmí, òun náà ni wọ́n máa gbé o lọ́gbẹ́ dìgbàdìgbà ilé tó ń pò kàkà kú lọ síwájú ààfin kábíyèsí ọ̀hún náà. Nígbà tí ìròyìn náà ṣèwádìí ọ̀hún náà ni wọ́n sọ wípé arákùnrin kan tí orúkọ rẹ̀ jẹ́ Jimoh Oṣuàlú, tí gbogbo èèyàn mọ̀ sí Jimoh Gọbọi, òun náà ni ó máa fi oògùn abẹ́nú gọ̀ǹgọ̀ ẹ̀ ló máa fi na arákùnrin yìí. Wọ́n sì sọ pé Jimoh yìí, òun náà ni ó jẹ́ kan nínú àwọn tó jẹ́ ìránṣẹ́ sí kábíyèsí yìí. Wọ́n sọ pé ìṣẹ̀lẹ̀ òun náà ló ṣẹlẹ̀ láàrin ọjọ́rú Wednesday ìjẹta sí ọjọ́bọ̀ Thursday àná yìí, níbi tí wọ́n ti rí arákùnrin kan eléyìí tó jẹ́ ti òjíṣẹ́ fún ọba tó sì wọ̀ yájà pẹ̀lú Àdàmú. Lẹ́yìn eléyìí náà ni wàhálà yìí tí ó bẹ́ sílẹ̀. Òun náà ni Shakiru Aláluwo ni ó jábọ̀ nígbà tí wọ́n sọ wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní bú ara wọn lórí èébú yìí. Òun náà ló máa fà ó tí ìkan nínú wọn tó fi fa oògùn abẹnugọ̀gọ̀ ló bá fi fà á yọ òun. Nígbà náà ni wọ́n sọ wípé Alálùwò yìí ni wọ́n sọ pé ó na àwọn méjì nínú àwọn tí ó jẹ́ olóyè ọba, ìyẹn olóyè Bọ́lárìnwá Ewu lọ, eléyìí tí wọ́n sọ pé ó jẹ́ Akínrọ́gùn tìlú Máṣáyé, àti arákùnrin kan Rafiu Dúróṣinmí tí ó jẹ́ olúawo, tí ó jẹ́ ọmọ olúawo ti ìlú ọ̀hún náà. Eléyìí náà ló máa fi fà á tí rògbòdìyàn bẹ́ẹ̀lẹ̀ tó di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní fi oògùn nu ara wọn. Làwọn aráàlú bá gbé ẹni tí wọ́n fún oògùn náà lọ́ bá gbé wá sí iwájú ààfin kábíyèsí o. Kábíyèsí bá wò pé kójú mọ́ rí bí gbogbo ara báyìí náà lóògùn ẹ̀ ló bá kó tilẹ̀kẹ̀ tilẹ̀kẹ̀, tadétadé àti agbádá báyìí, bàbá bá fẹsẹ̀ fẹ́ báyìí o. Orí ọ̀rọ̀ ọ̀hún àìmọ̀bí tí yóò padà wá já sí báyìí. Nínú ìwé ìròyìn Leadership láàárọ̀ níyìí, wọ́n máa ti sọ ọ́ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ wípé ẹ̀ka tó ní í ṣe pẹ̀lú wíwa kòsánà làwọn wà táwọn ti ń ṣe ọrọ̀ ajé wọn, wípé àwọn ìwé ẹ̀rí ẹ̀mọ́ ṣiṣẹ́, wípé wọn yóò fowó kún o, àti wípé àwọn owó tí wọ́n san gbogbo ẹ̀ pátápátá là máa fowó kún. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló sọ eléyìí o láti lè jẹ́ kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà kó gbé wọn sókè sí. Látẹnu ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ohun àlùmọ́ọ́nì inú ilẹ̀ àti ìdàgbàsókè rẹ̀, ìyún ọ̀mọ̀wé Délé Aláké, òun náà ni ó ń ṣàlàyé eléyìí nígbà tó ń bá àwọn tó jẹ́ ọ̀tọ̀kùlúùlú tí wọ́n wà ní ẹ̀ka òun náà tó ń bá wọn sọ̀rọ̀. Ó ní àtúnṣe gbogbo ètò yìí, òun náà ni láti lè jẹ́ kí ẹ̀ka tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, kí ẹ̀ka tó ní ṣe pẹ̀lú ohun àlùmọ́ọ́nì inú ilẹ̀ kó gbé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà kó lè gbé sókè. Nínú ọ̀rọ̀ rẹ̀ nínú àtẹ̀jáde tí Ṣẹ́gun Tọmọrí tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí alákòóso yìí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn ló gbé jáde lọ́jọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ àná yìí, níbẹ̀ ló ti ń ṣàlàyé pé ọ̀gá òun Délé Aláké ló ní ìpàdé pẹ̀lú àwọn tí wọ́n wà nínú ẹ̀ka iṣẹ́ òun náà, tó sì sọ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fẹnu kò wípé àwọn yóò fi owó kún owó ìwé ẹ̀rí, wípé ẹ̀mọ́ òṣìṣẹ́, àti pé ìjọba àpapọ̀ ti ṣetán láti lè rí wípé gbogbo àwọn àgbègbè tó ní í ṣe pẹ̀lú ohun àlùmọ́ọ́nì inú ilẹ̀ ló wà ní mímọ́ tónítóní, àti wípé yóò jẹ́ ibi tí àwọn ènìyàn yóò máa fẹ́ wá ní gbogbo ìgbà. Àwọn yóò sì máa rí wípé wọ́n dé wọ àwọn tí ń wakùsà lọ́nà àìtọ́ tí ń bọ̀rọ̀ ajé wọn jẹ́. Wọn ní gbogbo ìgbésẹ̀ yìí òun náà ní láti lè jẹ́ kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà kó gbé wọn sókè sí i. Ó já o nínú ìwé ìròyìn Vanguard, ẹ mọ̀ wípé Yorùbá bọ̀ wọ́n ní ìwọ̀n eku ìwọ̀n ìtẹ́ ẹ̀bórí bá ṣe mọ òun náà ní í ṣe ń fọlódì o. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ wọ́n ń béèrè fún ₦612,000 gẹ́gẹ́ bí owó oṣù àwọn òṣìṣẹ́ eléyìí tí ó kéré jùlọ. Àmọ́ báyìí o, Wọ́n mà ti ní àwọn gómìnà gómìnà wọ́n ti ṣèpàdé papọ̀ gẹ́gẹ́ bí ẹgbẹ́ wọn, èyún NGF, Nigeria Governors Forum. Òun náà ni wọ́n ti sọ lójú àwọn ìpàdé tí wọ́n ṣe lórí rẹ̀ ni wọ́n sọ wípé ẹ mọ̀ wípé àtòkèrè lólójú jíjìn ló ti ń mẹ́kùn ẹ̀sùn, àwọn ò sì gbọ́dọ̀ wá sí àwọn kan tí àwọn ò ní lágbára. Wọn ni wọ́n ti ń jókòó ìjókòó àpérò sọ láti lè mọ iye tí àwọn máa ní agbára gangan o, láti lè máa sọ fún àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ ní àwọn ìpínlẹ̀ wọn kó tó di wípé àwọn bọ́wọ́lù àti tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yóò fẹnu sí i. Tá ò bá gbàgbé, èyí náà ló ń wáyé o nígbà tí àwọn àjọ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC tí wọ́n sọ ìdí pàtàkì tí àwọn fi fẹ́ 615 ní ọ̀tọ̀ ẹ̀ẹ́dàkùn èmi tún bá wọn gé 3,000 kó lórí rẹ̀. 615,000 ni wọ́n ń bèrè, wọ́n sì là á kalẹ̀ pé ìdí rèé o, iye báyìí lọ báyìí, iye báyìí lọ báyìí, ìdí pàtàkì rèé tí wọ́n sì rí i pé ìdí táwọn fi sọ yìí yóò ní ìtumọ̀ dáadáa. Àwọn gómìnà náà ni wọ́n wá ń sọ eléyìí nígbà tí wọ́n sì ń ṣe ayẹyẹ àti ìsàmìsí àyájọ́ ọjọ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà gẹ́gẹ́ bí ipa ribiribi eléyìí tí àwọn náà ṣe fún ìjọba àpapọ̀ àti àwọn ìjọba ìpínlẹ̀. Wọn náà ni wọ́n ti wá sọ wípé látara ìjọba àpapọ̀, àwọn ẹ̀ka tó ní ṣe pẹ̀lú iléeṣẹ́ aládàáni náà wípé wọn yóò fẹnu kò láti lè rí wípé wọ́n sọ àsọyépọ̀ lórí rẹ̀. Eléyìí náà ló tún wáyé o lẹ́yìn ìgbà tí wọ́n tún yan àwọn ìgbìmọ̀ kan, ìgbìmọ̀ ẹlẹ́ni 37 tí wọ́n yóò tún máa ṣe àtúnyẹ̀wò àti àtúnṣe lórí bí wọ́n yóò ṣe máa sọ àti fẹnukò lórí owó eléyìí tí wọ́n fẹ́ máa san fún ẹgbẹ́ àwọn fún àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà látàrí bí àwọn kan bó ṣe wọn gògòrò sí lórílẹ̀‐èdè yìí. Àkókò yẹn sáré léńjẹ léńjẹ, jẹ́ kí n fi eléyìí kí n fi káàdì rẹ̀ láàárọ̀ níyì. Nílùú Àsàbà ní ìpínlẹ̀ Delta, ìṣẹ̀lẹ̀ kan mà ṣẹlẹ̀ ń bẹ̀ o. Ẹ̀yin abiyamọ, ẹ dákun, bẹ́ẹ̀ ò bá tí ì ṣetán, ẹ má tí ì ṣe ohun tó jẹ́ kẹ́ ẹ ṣe láti bí ọmọ. Bàbá sì ti bí ọmọ, ẹ̀jẹ̀ máa mú sùúrù. Ọ̀run yàbọ̀ ní gbogbo wa náà ló máa kàn, ẹni tó bá tún wá kàn jù náà ló mọ̀. Ẹ jẹ́ kí gbogbo wa ká máa mú sùúrù pẹ̀lú ìrètí. Arábìnrin kan rè tó jẹ́ ẹni ọdún 24 tí wọ́n torúkọ rẹ̀ ń jẹ́ Sophia Nkwo, òun náà ni wọ́n máa sọ pé ó ju ọmọ rẹ̀ ọmọ ọdún kan tó jẹ́ ọkùnrin ló máa jù ó sínú kànga ní agbègbè Àráyà níjọba ìbílẹ̀ gúúsù Ìzòkò ní ìpínlẹ̀ Delta. Òun náà ni wọ́n ní ìṣẹ̀lẹ̀ òun náà ló ṣẹlẹ̀. Wọ́n ní nígbà tí wọ́n fi ojú arábìnrin ọ̀hún náà wọ̀n ní iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ ọ̀hún náà, ẹni tó jẹ́ kọmíṣánná fún ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta, arákùnrin Àbániwọ́ndà Olúfẹ́mi ló fi ojú rẹ̀ wọ̀n nílùú Àsàbà lánàá òde òní yìí. Olúfẹ́mi ló ṣàlàyé nínú ọ̀rọ̀ rẹ̀ pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ló ṣẹlẹ̀ ní ọjọ́ 28 oṣù tí a wà nínú rẹ̀ ní kò pẹ́ kò pẹ́ yìí. Òun náà ni wọ́n ní ó ṣẹlẹ̀ ní ọdún tá a wà nínú rẹ̀ yìí ni wọ́n ṣàlàyé pé wọ́n gbé ọ̀rọ̀ Sophia Nkwo yìí ni wọ́n gbé ọ̀rọ̀ náà wá pé ó ṣẹlẹ̀ ní agbègbè ọ̀hún náà níbi tí àwọn ọmọ kéékèèké tí wọ́n ti ń ṣeré. Nígbà tí àwọn ọmọ kéékèèké tí wọ́n ń ṣeré ní abẹ́ igi kó tó di wípé wọ́n kọ̀ rí wípé ọmọ kékeré kan ó lè fò sí orí omi nínú kànga ni àwọn ọmọ kékeré yìí ni wọ́n sì pariwo lóní kọ́mọkébé nígbà táwọn àgbààgbà tí wọ́n máa fi débẹ̀ kó tó di wípé wọ́n dòòlà ẹ̀mí ọmọ yìí ní ẹ̀mí ti bọ́ lẹ́nu ọmọ yìí o. Nígbà tí wọ́n wá bi í léèrè, ó ní láti ọjọ́ 26, ìyẹn on the 26 ni òun ti ju ọmọ òun náà sí ibẹ̀. Nígbà tí wọ́n tó ń ṣàlàyé, ó ní ẹ wò ó, kọ́ dákun kọ́ sòun jẹ́jẹ́ o, ẹni tí òun bí ọmọ náà fún òun náà ni kò ṣe dáadáa gẹ́gẹ́ bí bàbá tí kò sì tọ́ bùkátà, tó sì jẹ́ pé nǹkan ó le gidigidi gan fún òun. Kódà òun náà lòun fi fẹnukò láti rí wípé òun gbẹ̀mí ọmọdé yìí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Destiny. Wọ́n sì jẹ́ kí ọmọ òun náà àyànmọ́ lọ́pọ̀ orúkọ ọmọ yìí, wọ́n sì jẹ́ kí ọmọ òun náà kó rí àyànmọ́ òun, wọ́n sì jẹ́ kó rí lò. Wọ́n ní látìgbà tí bàbá rẹ̀ tó ti kọ̀ sí òun náà lọ́wọ́, òun ló ti jẹ́ pé ìgbé ayé ló nira fún òun tóun ò sì rí olùrànlọ́wọ́ kankan lòun fi gbé irú ìgbésẹ̀ báyìí. Wípé irú ìgbésẹ̀ tóun gan gbé pé ó jẹ́ ohun tó bà òun nínú jẹ́, ṣùgbọ́n kí lòun ṣe nígbà tí kò sí olùrànlọ́wọ́.
Ṣáà dá lẹ́bi ni àbí a ò ní dá lẹ́bi? Àti gbogbo àwa tá à ń gbọ́ ìròyìn lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ jẹ́ ká máa fi àwọn kọ̀ọ̀kan ká máa fi ṣàríkọ́gbọ́n. Eléyìí ló tún ju ọmọ sínú kànga báyìí. Àwọn ìròyìn kan lákà láàrin ọ̀sẹ̀ tá a wà yìí tó jẹ́ pé àwọn fúnra wọn tó tẹ̀ ju ara wọn sínú kànga. Àwọn kan gbé májèlé jẹ, àwọn kan ló tún ń jà tí wọ́n ò ronú pé nǹkan ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè, tí wọ́n nọra wọn lóògùn, gbéra wọn lọ síwájú ààfin kábíyèsí yìí lórí pé wọ́n tún ń jà, lórí pé wọ́n ń búra wọn. Kò ń ṣe pé bóyá nǹkan kan ló déédéé fa ìjà láàrin wọn léèrè tó ṣẹlẹ̀ ní ìlú Ìmáṣàyí láàrin àwọn ìránṣẹ́ ọba àti àwọn olóyè tó jẹ́ kí wọ́n máa tún ìlú, tó jẹ́ kí wọ́n máa tún ìlú náà ṣe. Ẹ ní ìsìn nígbà tí wọ́n ti lọ forí kó lé agbọ́n wá fún kábíyèsí, ní ìsìn kábíyèsí bá kúrò láàfin tọ́. Ẹ wo bá a ṣe rí nìyẹn ní àárọ̀ òní yìí. Ọlọ́run bá a dá sí orí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí, àmọ́ ẹ jẹ́ kí gbogbo wa ká gbogbo ẹ̀ ní ìmọ̀ tún ìmọ̀ sí. Bẹ́ẹ̀ ní ṣe rí ọ̀la òbí bẹ́ẹ̀ o. Ẹ má jẹ́ ká ro àròkàn. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, ìnákan ló kọ bàbá mi, títí tá a fi pàdé lọ́jọ́ mi ọjọ́ rí, láyọ̀láyọ̀ la ó pàdé. Ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.